Mo dé lénìí kí olóko má lè roko, mo dé lónìí kí ọlọ́nà má lè yẹ̀nà. Ní gbogbo jákèjádò ibi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ mi, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Èmi ọmọ yín náà ni o, orúkọ mi ò yí padà, Abọ́sẹ̀dé Àjílé. A fẹ́ ṣe ìlara ẹni lọ́yẹ̀ lórí kí ni à ń pè ní irúnmọlẹ̀. Kí ni à ń pè ní irúnmọlẹ̀? Àwọn ẹlẹ́sìn kan wọ́n á pè é ní màláíkà. Àwọn ẹlẹ́sìn kan wọ́n á pè é ní áńgẹ́lì. Ní ọ̀dọ̀ tàwa Yorùbá ń bí, òun ni àwa ń pè ní irúnmọlẹ̀. Onírúurú ìmọ́lẹ̀ òun ni Yorùbá sọ di irúnmọlẹ̀. Nítorí pé àwọn tí à ń pè ní áńgẹ́lì, onírúurú ìmọ́lẹ̀ ni Olódùmarè fún wọn. Ní ọ̀pọ̀ ìgbà tí àwọn èèyàn bá gbọ́ nípa irúnmọlẹ̀, wọ́n á máa bẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ bíi pé nǹkan tó lè yọ sí wọn kìsà tó máa gbé wọn jẹ ni. Bẹ́ẹ̀ sì kọ́. Ohun tí à ń pè ní irúnmọlẹ̀, òun ni àwọn ẹ̀yà tí Olódùmarè dá tó fún wọn ní ìyẹ́ tí wọ́n sì ní ìkódẹ níwájú, tí wọ́n sì ń fò. Àwọn Yorùbá gbọ́n, wọ́n sì ní làákàyè lọ́pọ̀lọpọ̀. Nítorí pé Yorùbá ò mọye àwọn ẹ̀yà tí à ń pè ní irúnmọlẹ̀ tí Olódùmarè dá yìí. Wọ́n á ní 400 irúnmọlẹ̀, 200 irúnmọlẹ̀, nítorí pé wọn ò mọ iye wọn. Onírúurú ìmọ́lẹ̀ ni a sọ di irúnmọlẹ̀, ní Yorùbá papọ̀ tí wọ́n sọ di irúnmọlẹ̀. Ẹni tí ó fún ní ìmọ́lẹ̀ pupa, ẹni tí ó fún ní ìmọ́lẹ̀ dúdú, ẹni tí ó fún ní ìmọ́lẹ̀ àyìnrín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onírúurú ìmọ́lẹ̀ ni Yorùbá ń pè ní irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ yìí, ohun tí wọ́n máa ń fi ojoojúmọ́ ayé wọn ṣe, wọ́n máa ń fi ojoojúmọ́ ayé wọn yin Olódùmarè lógo. Èyí tí ó ń bẹ̀rẹ̀ wà nínú wọn tí ò gbọdọ̀ dìde nàró. Èyí tí ó ń dìde nàró wà nínú wọn tí kò gbọdọ̀ bẹ̀rẹ̀. Èyí tí ó ń fi ojoojúmọ́ kọrin mímọ́ sí Olódùmarè ń bẹ nínú wọn tí ó sì gbọdọ̀ dákẹ́. Èyí tí ó ń jẹ ó wà nínú wọn. Èyí tí ò ń jẹ ó wà nínú wọn. Èyí tó jẹ́ pé afẹ́fẹ́ lásán ló ń bá ṣiṣẹ́ ó wà nínú wọn. Àwọn ni ohun tí à ń pè ní irúnmọlẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà tí ẹ bá fẹ́ gbọ́ ohùn Olódùmarè, àwọn èyí ló gbọ́ ohun tó Olódùmarè ń wí gẹ́gẹ́ bí Ifá. Mi ò tí ì yà lọ bí ti Ifá lónìí. Àwọn ni wọ́n gbọ́ ohun tí Olódùmarè ń sọ. Wọ́n níyẹ̀ẹ́, wọ́n ń fò. Àwọn màláíkà àwọn Mùsùlùmí, áńgẹ́lì tàwọn Kìrìsìtẹ́nì, àwọn náà ni irúnmọlẹ̀ tọ̀dọ̀ àwa ẹlẹ́sìn àbáláyé. Irúnmọlẹ̀ ò ń ṣe òrìṣà tá à ń kúnlẹ̀ bọ̀, ṣùgbọ́n gbogbo ohun tá à ń wí pátá ni wọ́n ń gbọ́. Wọ́n wà nínú ìránṣẹ́ tá a máa ń rán sólódùmarè tá a bá fẹ́ sọ nǹkan. Wípé irinwó mọlẹ̀ ń gbá mọlẹ̀, ẹ wá gbọ́ ìwúre mi lónìí, kẹ́ bá mi gbé lọ sí ọ̀dọ̀ Olódùmarè. Ara ìránṣẹ́ ni irúnmọlẹ̀ wà. Ẹ wá gbọ́ ìwúre mi lónìí, ẹ wá gbọ́rọ̀ mi lónìí, irinwó mọlẹ̀ igba mọlẹ̀, ẹ wá gbọ́ ohun tí mò ń sọ lénìí. Kẹ́ wá gbé ọ̀rọ̀ mi lọ f'Olódùmarè, ọba tó ní mí tó lẹ̀mí mi. Ẹ wá gbọ́ súre mi, ẹ bá mi gbé lọ f'Olódùmarè. Ojoojúmọ́ ayé làwọn irúnmọlẹ̀ yìí, gbogbo ohun tí wọ́n fojoojúmọ́ ayé wọn ṣe, wọ́n fi ń kígbe mímọ́ sí ọba tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá ẹ̀yin. Ní ọ̀pọ̀ ìgbà, Yorùbá máa ń sọ pé ẹyin lohùn. Yorùbá ló gbọ́n jù, ọpọlọ sì ń bẹ lórí àwọn baba ńlá baba wa. Wọ́n á máa sọ pé ẹyin lohùn, ká mọ nǹkan tí a fẹ́ sọ. Tó bá jẹ́ àsìkò tí irúnmọlẹ̀ ń kọjá lọ, tí ó ń lọ jíṣẹ́ tí Olódùmarè rán, ohun tí a bá fi ẹnu wa sọ ní àkókò náà, tó bá jẹ́ irúnmọlẹ̀ tó máa ń gbọ́ ìre ló bá kọjá, àṣẹ yẹn á gbé lọ sọ́dọ̀ Olódùmarè pé lágbájá ní kí n sọ fún Olódùmarè pé nǹkan yẹn á wá wá sí ìmúṣẹ. Ẹni yẹn ní àwọn máa wá rò pé àà, Ṣé gbígbàdúrà mi ló tó bẹ́ẹ̀ ni? Ní ọ̀pọ̀ ìgbà tí a bá sọ ọ̀rọ̀ òdì, pàápàá àwa òbí, ta máa ń sọ ọ̀rọ̀ òdì sínú ayé àwọn ọmọ wa. Kò sí gbogbo ìgbà tí irúnmọlẹ̀ kọjá, gbogbo ìgbà ni irúnmọlẹ̀ wà pẹ̀lú wa, torí àwọn tá ò fojú rí ni. Ta ló lè sọ pé òun fojú rí màláíkà rí? Àbí ta ló lè sọ pé òun fojú rí áńgẹ́lì rí? Àwa òbí ta máa sọ pé ọmọ wo ṣoríire ni, yóò lálùbáríkà, ká máa ké, ká máa fẹ̀ fún. Tí irúnmọlẹ̀ bá kọjá, tó bá jẹ́ irúnmọlẹ̀ tó máa ń gbọ́ èpè ní ìgbà náà lọ́hùn, tó bá fi àṣẹ sí, àsọtẹ́lẹ̀ yẹn kò ní kúrò nínú ayé ọmọ yẹn, nítorí pé a lọ sọ fún Olódùmarè pé Olódùmarè o, lágbájá ní kí n sọ fún ẹ pé kọ́mọ òun kọ́lé kó sì ra mọ́tò. Irúnmọlẹ̀ kò ń ṣe ihun ẹ̀rù jẹ̀jẹ̀, màláíkà ni wọ́n tí Olódùmarè sì fún ní àṣẹ. Onírúurú ìmọ́lẹ̀ ni a sì fi ṣẹ̀dá wọn. Kò ní jù báyìí lọ lórí ètò ìlanilọ́yẹ̀ tòní. Tí ẹ bá fẹ́ mọ̀ síwájú sí nípa ohun tí à ń pè ní irúnmọlẹ̀ àbí àwọn nǹkan míì tó ṣókùnkùn sí yín nínú ayé, ẹ pè mí sí orí nọ́mbà mi tí ó hàn lójú amóhùnmáwòrán yìí, tàbí kí ẹ kàn sí mi ní orí ẹ̀rọ ayélujára Facebook tí ó hàn ní ojú amóhùnmáwòrán yìí. Tó kò ní jù báyìí lọ. Ifá ní yinniyinni kẹ́ni lè ṣèmí, dífá fún Látèrè tí sobìnrin ìgbódó. Èdùmàrè mi yìn ọ́ kó tún lè ṣoore mi sí fún ẹni ọba ṣoore fún ni làyìn. Mo dúpẹ́ lọ́wọ́ kámẹ́rámà mi Tolú Olújìmí, mo dúpẹ́ lọ́wọ́ pòdúsà mi Akin Abíọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ dàrẹ́tọ̀ mi Adéríbigbé Abíọ́lá Provost. Bákan náà orúkọ mi ò yí padà, èmi ọmọ yín Bọ́sẹ̀dé Àjílé. Tó ire o.